Mo kí yín lọ́dẹ̀ yìí o, ẹ kú lé o. Mo kí gbogbo wa pátá porogodo, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tá a wà lórí ìkànnì Jugba Master Channels. Ìdààmú ò ní dé bá gbogbo wa lágbára Ọlọ́run. Yes, láì gbára wa lákòókò, Ṣéun Agboola lórúkọ tèmi o, Chief Pùkẹ́ Gíwá Aláròye. Anyway, torí kì í bá pọ̀ jù, torí data yóò mọ bí wàá nú ẹ má jẹ́ kí a sọ gbogbo ẹ̀ tán lónìí. Data tí wọn kò ṣe bẹ́ẹ̀ easy, kò ṣe bẹ́ẹ̀ rọrùn. Gbogbo nǹkan náà ló wọ́n kọ́lọ̀ kó dákun, kó jọ, kó ṣe àánú wa ni. Ọlọ́run bá wa sọ gbogbo ẹ̀ ní á bá wa ṣe ní rọrùn lágbára Ọlọ́run. Ẹ mọ́ manage channel wa yìí náà bá a ṣiṣẹ́ wà ná. Bá a bá ń sọ pé a nílò ìrànlọ́wọ́, a nílò ìrànlọ́wọ́, wọ́n sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n a mọ̀ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run náà ló máa ń tó ẹ̀dá, ẹ̀dá náà ní rán síyàn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ sórí iṣẹ́ kan tí mo fẹ́ ṣe lénìí. Iṣẹ́ náà ò dẹ̀ kọjá iṣẹ́ bàbá wa. Bó tiẹ̀ jẹ́ pé mi ò gbàdúrà kí n kọsẹ̀ látara ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn nǹkan kan ń wà tí ò bá jẹ́ arákùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó jáde lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́. Bàbá yìí ṣe àwọn àlàyé kan níbẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Mo ródòdó nínú ọ̀rọ̀ tó sọ ò lórí ẹ̀tọ́ ọmọ ènìyàn, pàápàá jùlọ bàbá yìí jẹ́ kó yé wa wípé wọ́n ń tẹ ẹ̀tọ́ Prophet Olúalọ́.
Gunú ilé yẹn, ká dẹ̀ rí wípé a rí evidence láti rí pé a record ẹ̀ pé igbá wà lórí ìyàwó ẹ̀ nítòótọ́. So téèyàn bá jẹ́ celebrity tàbí tó jẹ́ èèyàn kan tá a mọ̀, tí a nífẹ̀ẹ́, tá a sọ pé, "Ah, daddy, a fẹ́ rí ìyàwó yín, a rí ìyàwó yín o." It has to be it has I mean, it must not be by compulsion. Ó gbọ́dọ̀ jẹ́ optional, willingly. Now ń sìn Lionel Messi tàbí Cristiano Ronaldo tó jẹ́ footballer, gbogbo èèyàn ló mọ̀, àwọn ni ó yá, "Present your wife." Àrí ìyàwó ẹ̀, àrí ìyàwó ẹ̀, ṣé wọ́n ló bá fẹ́ ni àbẹ̀wò ní tiẹ̀? So lórí ọ̀rọ̀ Professor Olúalọ́ yìí, who is the complainer? Irú case ẹni tó jẹ́ pé wọ́n bá igbá lórí ìyàwó ẹ̀ tí àwọn landlord ti rí, tí wọ́n lọ síbẹ̀ tán dẹ̀ get irú ẹni yẹn, ìjọba ló máa wá bárú ẹni yẹn ṣe case. Ìjọba ló máa bárú ẹni yẹn ṣe case. So lórí ọ̀rọ̀ Professor Olúalọ́, ìyàwó wọn yẹn, who is the complainer? Ta ni complainer? Tí ó bá di case tó dé court, ta ló máa dúró bí complainer? Ṣé àwọn group of friends ni àbí báwo? Because I don't understand.
Ìyá ìyàwó ló sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa ṣe findings wa dáadáa ká tó bọ́ sórí ẹ̀rọ ayélujára. Bàbá yìí ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn lóòótọ́. Nǹkan tí wọ́n dẹ̀ sọ ó dáa. Báwo lẹ́yìn kan ṣe máa dìde tẹ́ ẹ ní ká fìyàwó wọn? Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ ní wọ́n dìde ìkọ́ ló dìde o. Wọ́n gbẹ́jọ́ lọ sọ́dọ̀ wọn ni. Àwọn náà dẹ̀ contact àwọn legal team wọn. Bẹ́ẹ̀ bá ní wọn lẹ́tọ̀ọ́ láti béèrè lọ́wọ́ wọn, yes, òótọ́ ni. Ṣùgbọ́n ṣé òbí ọmọ ò lẹ́tọ̀ọ́ láti béèrè ibi tọ́mọ rẹ̀ wà? Ẹskísà, ọ̀rọ̀ yín dáa, ṣùgbọ́n ẹ̀ balance ẹ̀. Tí wọ́n bá tẹ ẹ̀tọ́ Prophet Olúalọ́ lójúmọ́lẹ̀, ó mì páwọ̀ ti tẹ ẹ̀tọ́ ojú ìyá àyàwó mọ́lẹ̀ kó tó wáá di pé wọ́n wá tẹ tiwọn náà mọ́lẹ̀. Kò dá bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká máa wò ẹlẹ́ẹ̀mọ̀ wọ́n rí, èmi ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa sọ òdodo.
Ẹ gbọ́ voice note yìí kí n tó máa lọ. Ẹ ṣé.
Bàbá oore, bàbá oore, mo fi Jésù ọba tó ń sìn, mo fi bẹ̀ ọ́. Wo ti wú, wo ti wú orí mi. Mo fọlọ́run ọba tó dá ẹ bẹ̀ ẹ́. Bí kájà ká kú kọ́. Olúwa ẹ, mo fọlọ́run bẹ̀ ọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, ro ti kú orí igi àgbélébù. Olúwa, kó dáríjì mi, kó sàn, kó ṣàánú mi. Ro ti kú Jésù lórí igi àgbélébù, kó ṣàánú mi, kó dáríjì mi, kó ràn mí lọ́wọ́. Olúwa, bá mi ràn, bá mi dáríjì Yẹ́misí Àlọ́. Mi ò mọ, mi ò mọ, mi ò ká ní pé mo gbóhùn rẹ̀ báyìí ni màá mi ní màá mọ nǹkan tí màá sọ. Mi ì gbóhùn rẹ̀, mi ì rí, mi ì rọ́mọ mi ẹ́. Ó jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ọ́. Mo fi Jésù ọba tó dá ẹ tó ń sìn, mo fi bẹ̀ ọ́. Ro ti wú orí mi.
Nítorí àkókò, mo máa mú pépèpé ni. Ṣáà gbọ́, kí ló wà nù kán pè ìyá ìyàwó? Ẹgbẹ́ ẹ̀ tún ti jáde o, ẹ̀gbọ́n ẹ̀ náà sọ̀rọ̀ o. Ẹ̀pẹ́ bí ìyàwó ibi tọ́mọ yín wà rèé, gbé fóònù fún wọn. Ṣé ní ayé tá a wà yìí, èmi ò fẹ́ kó dàbí ẹni pé àwa ọmọ ìjọ, àwa gbogbo ọmọ ìjọ churches ni mò ń sọ, mi sọ ti bàbá wa Olúalọ́, ìránṣẹ́ Ọlọ́run, mi ò sọ tiwọn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo àwa ọmọ ìjọ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Tá a bá ti fẹ́ràn àwọn tó ń ṣolórí wa àti sòótọ́ ọ̀rọ̀ máa ń le. Kí ló wà nù kí ìyá ó padà wá síta? Mo ti rọ́mọ mi bá sọ̀rọ̀, ipò báyìí ló wà o. Gbogbo ọ̀rọ̀ àwọn àǹfààjà yìí, ẹ̀yìn tí wọ́n fẹ́ nìyẹn. Àwọn náà ń ṣe létí dídì, wọ́n mọ nǹkan tán fẹ́, kò sẹ́ni tó mọ nǹkan tán gbọ́. Ṣé torí pé èèyàn ti wá fẹ́ yàwó ń sìn, ìyàwó yẹn ti wá dẹrú? Mò ń bọ̀ o. Ẹ̀gbọ́n arábìnrin yìí náà sọ̀rọ̀ torí daddy wa yẹn béèrè pé ta ni complainant. Ìdí nìyẹn tí mo ṣe ń mú wá ní ṣókí ṣókí.
Ni ẹ fẹ́ látọ̀dọ̀ ọmọ Nàìjíríà kan ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀?
Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà ni mo bẹ̀ ọ́, ẹ ṣàánú wa o.
Ẹ sọ̀ sókè.
Ẹ ṣàánú wa. Mo fẹ́ kí wọ́n gbà wá lágbàtàn.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ Olúalọ́, Olúṣọlá Olúalọ́, kó fi àbúrò mi kó gbé sí gbangba. Òun náà ló mú lọ síbẹ̀, òun náà ló máa mú wá sí Nàìjíríà padà. A fẹ́ rí àbúrò wa àtàwọn ọmọ ẹ̀, torí ìgbẹ́ lóòótọ́ ló bá ṣe ìyàwó àdẹ̀ àtà fún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa náà ta wà. Àṣẹ náà ni pé kí ọmọ obìnrin tó bá tásìkò kó lọ sílé ọkọ.
Yẹn o, pásítọ̀ wa kan, àwọn náà wá sọ̀rọ̀ kí n lè káàdì ẹ̀ ńlẹ̀. Mi ò fẹ́ sọ púpọ̀ ńbẹ̀, mo kàn fẹ́ sọ fún pásítọ̀ Olúalọ́ ni pé ká má jẹ́ kọ́rọ̀ ìdí tí wọ́n ń drag káàkiri. Kò sí ní tó le nínú káwọn àna yín mọ̀. Ẹ sọ fáwọn àna yín kéṣù ò jẹ̀bi. Bẹ́ẹ̀ lè sọ fún gbogbo wọn, ẹ jẹ́ kíkan nu wọn jáde pé ẹ wá, a ti mọ ibi tí ọmọ wa wà o. Èmi gbà fún yín pé ẹ lẹ́tọ̀ọ́ lórí ìyàwó yín, ṣùgbọ́n ẹ rántí ẹni tó bí o. Tí ò bá bí, ẹ lè rí fẹ́ o. Ṣé ẹ pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, mò ń bú Awíkonko pé ẹ̀yin Awíkonko Rótìmí Daniels, tó bá ń lọ báyìí tí wọ́n rí justice, á ló ń ṣépè. Lóòótọ́ ìpè ò dáa, ṣùgbọ́n tó bá wọ àwọn ibìkan, àwọn tó ti jẹ́ victim káàkiri káàkiri, tẹ́ ẹ bá gbọ́rọ̀ lẹ́nu wọn, bẹ́ẹ̀ mi bá ń wo ètò Rótìmí, mo máa ń fẹ́ bá wọn ké ni pé ṣé dandan ni ká ṣẹ̀sìn? Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, wọ́n bàbá láyéláyé ni, ayé ò sì bàjẹ́ tó báyìí.
Nílé ní nísìn àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà nísìn. Wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì Alọ́. Ẹ̀bẹ̀ tí mo wá ń bi àwọn fàájà ni pé ká má lọ ṣọ́ọ̀ṣì Alọ́, ká lọ protect ní secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó Alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC padà ni kí wọ́n wá protect ní Ìbàdàn, torí Alọ́ gbé, ó gbé lẹ́tà, ó gbé sí, ó gbé lẹ́tà, ó file Awokoko. Nígbà ó file Awokoko, immediately yẹn lẹ́tà Fálànà ẹ ti gbé sí CAC News. Ṣé n tí Alọ́ wá ṣe ọmọ ìyàwó yẹn, ṣó dáa lójú yín ni as a church? Ẹ fẹ́ nìkan jọ yẹn àti church, ṣó dáa lójú yín? Ṣé nǹkan gidi ni? Sẹ́yìn lè ní ọmọ kọ́mọ yóò di àràbà, kó fẹ́ ọkọ, kọ́kọ́ ẹ silent ẹ̀? Àdàbí mà wá, àdàbí mà wá, àdàbí mà wá, ẹ̀san mà wá, ọjọ́ ẹ̀san mà wá. Ẹ̀yin ẹ̀ ń gbé ọ̀rọ̀ Fálànà, ẹ̀ ń gbé sí CAC News. Omojú dẹ̀ gbọ́n mi, mo dẹ̀ sunkún.
Ara nǹkan tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ àtèmi àtiwọ́ la níṣẹ́ ìránṣẹ́ tá a wá ṣe. Èyí tó dẹ̀ ṣe pàtàkì jù ní òdodo ọkàn. Bẹ́ẹ̀ bá ti ní òdodo nínú ọkàn ẹ̀, ó ti sin lọ́run o. Ṣùgbọ́n má kọ̀ ìpéjọpọ̀ sílẹ̀. Irú ìpéjọpọ̀ wo? Ìpéjọpọ̀ àwọn olódodo. Ẹ bá wa bẹ Prophet Olúalọ.
Ọlọ́run gbọ́, èmi ò ní nǹkan kan against wọn o. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo tún fún wọn ní ọ̀wọ̀. Ọlọ́run á dúró tì yín. Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Lóòótọ́ ó ní nǹkan tẹ́ ẹ rí, tẹ́ ẹ bá wá tiẹ̀ wá fẹ́ kán fojú kan ra ẹ jẹ́ kán sọ̀rọ̀ lórí fóònù, ẹ jẹ́ kán padà wá síta, nítorí iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ gbé dání ó lágbára ju ariwo tó wà yìí lọ. Ariwo ayé ni, ẹ tètè pa mọ́lẹ̀, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Ṣeun Agboola lórúkọ tèmi.